Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá yìí ní gbogbo tẹ́tí náǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́yìn àti ìsọjú òwòrán yín níkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lórúkọ mi. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó eléyìí tó súyọ nínú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ṣóun náà ló ti gbé ìgbésẹ̀ wípé ohun tó jẹ́ májèlé fún èèyàn kan, oúnjẹ náà ló jẹ́ fún ẹlòmíì, ló ti gbé ìgbésẹ̀ àtìyàn Olúkáyọ̀dé eléyìí tí Buhari tó yọwọ́ rẹ̀ láwo gẹ́gẹ́ bí ìkan nínú àwọn tí wọ́n ti ṣe ìṣèjọba nínú àjọ EFCC tẹ́lẹ̀ rí láti jẹ́ alága àjọ náà. Àwọn aṣíwájú nínú ẹ̀sìn mùsùlùmí kan ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè gbé ìgbésẹ̀ àti tún ojú ọ̀nà márosẹ̀ Èkó sílùú Abẹ́òkúta ṣe. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Moshood Abiola Polytechnic tó wà nílùú Abẹ́òkúta ti túyáyá túyàyà jáde láti fẹ̀hónú wọn wọ̀n látàrí bí owó ìkẹ́kọ̀ọ́ wọn bó ṣe gbẹnu sókè sí i. Wọ́n ti ní ó dín díẹ̀ ní 30,000 àwọn ènìyàn ló ti sọ ẹ̀mí wọn nù látàrí bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń da ìpínlẹ̀ Benue láàmú. Àwọn agbésùmọ̀mí kan ti jí olùṣọ́ àgùntàn, aya rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ gbé ní ìpínlẹ̀ Delta. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Èyí òun mi òun ẹ̀ òun náà ni ọ̀rọ̀ ilé ayé, òun náà ló fi dífá fún arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúkáyọ̀dé tó ti fìgbà kan jẹ́ agbẹnusọ, tó ti fìgbà kan jẹ́ agbẹjọ́rò rí àti akọ̀wé fún àwọn àjọ kan tó ń rí sí gbígbógun ti ìṣíṣowó mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè wa Nàìjíríà fún bíi ọdún 2 sẹ́yìn lábẹ́ ìṣàkóso Ibrahim Magu, gẹ́gẹ́ bí ìgbà tó wà gẹ́gẹ́ bí adelé fún àjọ náà. Òun náà ló ṣiṣẹ́ pẹ̀lú Magu ní abẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari ní ọdún 2020. Ó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí akọ̀wé náà. Ní kété náà ni wọ́n yọ ọ́ nípò pẹ̀lú Magu eléyìí tí wọ́n sọ wípé kí wọ́n lọ farasin sílé náà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ló ti wá yan Ọlánípẹ̀kun Olúkáyọ̀dé gẹ́gẹ́ bí alága àjọ EFCC, yún àjọ tí yóò gbógun ti ṣíṣòwò ló kúmọkùmọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Eléyìí ló tẹ̀lé yíyọwọ́ Abdulrasheed Bawa láwo gẹ́gẹ́ bí alága EFCC ọ̀hún láti lè pààrọ̀ rẹ̀ pẹ̀lú Olúkáyọ̀dé. Pẹ̀lú gbogbo ìgbésẹ̀ yìí náà ni wọ́n sọ pé yóò ní ìgbésẹ̀ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nínú láti lè bọ́wọ́ lò ó, tí wọ́n sì sọ gbogbo bí Olúkáyọ̀dé Ọlánípẹ̀kun bó ṣe lo ìgbésí ayé rẹ̀ láti ìpínlẹ̀ Èkìtì wá. Àwọn àgbáríjọ ẹgbẹ́ àwọn mùsùlùmí ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn kan lọ́jọ́ ajé Monde òní ni wọ́n ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí bójú ọ̀nà márosẹ̀ Èkó sí ìlú Abẹ́òkúta bó ṣe rí. Alága fún àjọ náà ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn, ìyẹn Dókítà Bùsárì Adémọ́lá àti Alhaji Jimoh Alao, òun náà ni wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn àtẹ̀jáde eléyìí tí wọ́n fi léde wípé ojú ọ̀nà oní kìlómítà 81 ọ̀hún, òun náà ni ó ti jẹ́ páńpẹ́ kú fún púpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń lo ojú ọ̀nà náà. Nígbà láti wọ́n pe ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà láti tètè yà sí ojú ọ̀nà márosẹ̀ Èkó sílùú Abẹ́òkúta láti bí wọ́n ṣe ti dágunlá ojú ọ̀nà náà fún bí 40 ọdún sẹ́yìn eléyìí tí wọ́n ti gbìyànjú àti ṣe ojú ọ̀nà náà lábẹ́ ìṣèjọba ológun Muritàlá àti Ọbásanjọ́ lásìkò tí wọ́n ṣe ojú ọ̀nà náà. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Moshood Abiola Polytechnic eléyìí tó wà nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti túyáyá tó túyàyà jáde ní ọjọ́ ajé òní.
Sí ẹnu àbáwọlé ilé ẹ̀kọ́ náà níbi tí wọ́n ti ń fi ẹ̀rúnú wọn wọ̀n lórí bí owó ṣe gun orí àwọn owó ìkẹ́kọ̀ọ́ wọn àti owó ìgbaniwọlé fún àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé ní gegere. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ilé ẹ̀kọ́ náà ni wọ́n parapọ̀ sẹ́nu àbáwọlé ilé ẹ̀kọ́ náà níbi nǹkan aago 7 òwúrọ̀ òní, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé àpéléwọ́ pélébé pélébé ní ọwọ́ wọn tí wọ́n fi ń fi ẹ̀rúnú wọn wọ̀n lóríṣiríṣi àkọ́rí eléyìí tí wọ́n fi sórí àpéléwọ́ wọn yìí, tí wọ́n fi ń pè fún àdínkù bá àwọn owó ìkẹ́kọ̀ọ́ wọn, àìkan tí wọ́n fi ń pè fún kí ẹni tó jẹ́ olórí ilé ẹ̀kọ́ náà kó kọ̀wé fiṣẹ́ sílẹ̀, àti bí wọ́n ṣe ń pè fún kí wọ́n tètè fi èsì àbájáde ìdánwò wọn ránṣẹ́. Gẹ́gẹ́ bí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn náà ni wọ́n dúró wámúwámú pẹ̀lú wọn níbi tí wọ́n ti ń fi ẹ̀rúnú wọn wọ̀n. Ẹni tó jẹ́ olórí àwọn akẹ́kọ̀ọ́ náà, ìyún Babátúndé Adélọ́lá, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní owó ìgbaniwọlé fún àwọn ọmọ tó ṣẹ̀ fẹ́ wọlé ní ilé ẹ̀kọ́ náà ló ti wà ní ẹgbẹ̀rún tó jẹ́ 35 yún ₦35,000 tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n tí ilé ẹ̀kọ́ gbogbo nìṣe náà tó ti gbé lọ sí 50,000 ó lé láàbọ̀ yẹn ₦50,500. Adélọ́lá òun náà ni ó wá kíkà àbámọ̀jẹ́ lórí gbogbo eléyìí tí ìgbésẹ̀ tí ilé ẹ̀kọ́ náà tí wọ́n gbé, ṣùgbọ́n tí àwọn akẹ́kọ̀ọ́ náà tí wọ́n pawọ́pọ̀ àti pẹnupọ̀ láti béèrè fún dídá owó náà padà sí bó ṣe wà tẹ́lẹ̀ rí. Àkọsílẹ̀ ti fi hàn wípé ó ti pọ̀ níye níye àwọn ènìyàn tó ti sọ ẹ̀mí wọn nù nínú àwọn ìjàmbá àti àwọn ogun agbésùmọ̀mí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Ìkan lára àwọn olùkọ́ fásitì Wukari tí orúkọ rẹ̀ ń jẹ́ Dókítà Vincent Gizau, òun náà ló sọ ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde eléyìí tí ó fi léde ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Ó ṣe eléyìí níbi àpèjọ kan eléyìí tí ìjọba ìpínlẹ̀ Benue náà tí wọ́n ṣe àkójọpọ̀ rẹ̀. Níbẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí bí àwọn ohun agbésùmọ̀mí tí wọ́n ti ṣàkóbá fún àwọn ọrọ̀ ajé ìpínlẹ̀ náà àti bí wọ́n ṣe ti ba àwọn èrè oko tí wọ́n tó bílíọ̀nù 21 jẹ́. Nígbà tí ó ń sọ̀rọ̀ nínú ìpàdé náà, Gizau sọ nínú ìpàdé náà wípé àkọsílẹ̀ ti fi hàn wípé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Benue, òun ni àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ń dabarú ètò ọrọ̀ ajé tí ọrọ̀ ajé ìpínlẹ̀ náà tí ó sì ṣẹnu rẹ̀ lọ. Òní kódà àkọsílẹ̀ fi hàn wípé ogunlọ́gọ̀ àwọn ilé ni wọ́n ti pàdánù ilé ìgbé wọn tí wọ́n sì ní ilé lórí mọ́ látàrí àwọn agbésùmọ̀mí ọ̀hún. Bí kélédùmarè kó máa ṣàánú wa ní lọ́wọ́ ọ̀rọ̀ ajínigbé a ò jínigbé. Àwọn ajínigbé kan rèé ní ìpínlẹ̀ Delta tí wọ́n jí olùṣọ́ àgùntàn kan tó jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ Anglican kan, Reverend Agbadamasi Emmanuel, pẹ̀lú ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ tí wọ́n jí gbé ní apá lápá ojú ọ̀nà ìwọ̀ oòrùn kan tí wọ́n pè ní Ewéreni Junction. Ní gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀, òní ìṣẹ̀lẹ̀ ọ̀hún òun náà ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún. Níbẹ̀ ni olùṣọ́ àgùntàn yìí tó ti ń bọ̀ láti ibi ìjíhìnrere láti apá àríwá ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Delta náà kó tó di wípé àwọn agbébọn ọ̀hún tí wọ́n ya lu ojú ọ̀nà pẹ̀lú ìbọn lọ́wọ́ àti àdá lọ́wọ́ kí wọ́n tó jí àwọn mọ̀lẹ́bí náà gbé. Gẹ́gẹ́ bí àwọn akọ̀ròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ lọ́jọ́ Ajé òní yìí láti ẹnu ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ àwọn ìjọ Anglican ọ̀hún ẹ̀ka ti ìpínlẹ̀ Delta, ìyún Honourable Justice Iyazere, gẹ́gẹ́ bó ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àwọn ò tí ì gbọ́n kankan lọ́wọ́ àwọn ajínigbé ọ̀hún. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Delta náà, ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, DSP Bright Edafe, òun náà fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn. Níbẹ̀ náà ló ti ń ṣèlérí wípé àwọn yóò rí wípé àwọn mú iná náà jáde kúrò nínú òkùnkùn àwọn ajínigbé náà.
Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní. Ẹ má gbàgbé fáwọn ìròyìn síwájú sí i, ẹ máa rí wípé ẹ ń kàn sórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram, gbàgede ìmọ̀_22. Òun ni àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa. Yálà yín ní àwọn nǹkan ṣíṣe kan tí ẹ fẹ́ pè wá sí tàbí ẹ ní ìpolówó ọjà tẹ́ fẹ́ gbé wá, ẹ ní àǹfààní àti pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín yìí. Kí a tó máa lọ, ẹ̀já gbọ́ wọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣetán àti yan Olúkáyọ̀dé eléyìí tí Buhari yọwọ́ rẹ̀ láwo gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ alága àjọ EFCC. Àwọn àgbáríjọ àwọn ẹgbẹ́ mùsùlùmí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bójú wo àti tún ojú ọ̀nà márosẹ̀ Èkó sílùú Abẹ́òkúta ṣe. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Moshood Abiola Polytechnic, MAPOLY, ilé tó wà nílùú Abẹ́òkúta ti túyáyá túyàyà jáde láti fẹ̀hónú wọn wọ̀n látàrí bí owó ìkẹ́kọ̀ọ́ wọn bó ṣe gbẹnu sókè sí i. Wọ́n ti ní ó ti lé ní 28,000 ènìyàn ló ti sọ ẹ̀mí rẹ̀ nù látàrí àwọn ìṣọṣẹ́ agbésùmọ̀mí nípìnlẹ̀ Benue. Àwọn ajínigbé kan tún ti jí olùṣọ́ àgùntàn kan àtaya rẹ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀ gbé ní ìpínlẹ̀ Delta. Ẹ̀yin ará, yóò ṣeéṣe o. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn yín fún tàn sọ́hùn níyì. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ máa yáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.